Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni tó jẹ́ pé ìgbà táwa náà bí ọmọ, a ó rí i pé ọmọ yẹn, ọmọ tá a bí sílẹ̀, ọmọ yẹn lè ní ẹ̀bùn àti kọrin, ó lè lẹ́bùn àti sáré àti gbogbo ẹ̀, ṣùgbọ́n kò ní, a ní rí gbogbo nǹkan yẹn lọ́jọ́ yẹn nítorí pé a ṣẹ̀ṣẹ̀ bí ni, kò tí ì dàgbà. Ó nílò ìdàgbàsókè kí àwọn ẹ̀bùn tá a bímọ yẹn ó tó bẹ̀rẹ̀ sí í farahàn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni onígbàgbọ́. Oríṣiríṣi àwọn nǹkan ni Ọlọ́run ti fi sínú wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n tó jẹ́ wípé a nílò láti dàgbàsókè nínú oore ọ̀fẹ́ Kristi káwọn nǹkan yẹn tó farahàn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo. A dúpẹ́ nítorí pé ẹ̀yin ni Ọlọ́run wa. A dúpẹ́ nítorí pé bàbá wa lẹ́sìn jẹ́ pẹ̀lú. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ̀yin Ọlọ́run fún wa láti lè tọ́ wa sọ́nà, láti lè ṣàlàyé ọ̀rọ̀ yín fún wa, àti láti lè ṣe ojú ọkàn wa ká lè mọ nǹkan tó wà nínú ìfẹ́ yín. Olúwa, gbàdúrà kí bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó bùkún ayé wa. Ẹ jẹ́ kí okun àti agbára tó wà nínú ẹ̀ ó jẹ́ tiwa, kó sọ wá di olùṣe rẹ̀. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Ní èní, à ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tá a pè ní májẹ̀mú méjì. Ní báyìí, àwọn nǹkan kan wà tá a fẹ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa ẹ̀. Àná mo ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa ẹ̀ náà, àwa tá a bá gbọ́ ẹ̀kọ́ tàná yẹn. Òun náà ni nípa nǹkan tí ikú àti àjíǹde Kristi, nǹkan tó túmọ̀ sí nínú ayé wa nípa ti ẹ̀mí àti nípa ipò tí a wà níwájú Ọlọ́run. Nítorí pé gẹ́gẹ́ mo ti sọ wípé ipò tí a wà àti ìhùwàsí wa, ó lè kì í ṣe nǹkan kan náà. Ìdí ẹ̀ ni mo ṣe rí abala méjì yìí ló ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run. Ṣe rí nǹkan ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run, abala méjì tó pín sí lélẹ̀: ipò tí a wà níwájú Ọlọ́run àti ìhùwàsí wa. Ìyẹn ni pé bí ìbáṣepọ̀ láàárín àwa àtọlọ́run lójoojúmọ́ bó ṣe dánmọ́rán tó, bóyá à ń gbé ìgbésí ayé tó wu Ọlọ́run ni o, bóyá à ń gbé ìgbésí ayé tí kò wu Ọlọ́run ni o, bóyá à ń rìn nínú ìfẹ́ Ọlọ́run ni o, bóyá à ṣàkìtìyàn láti ṣe àwọn nǹkan tó wu Ọlọ́run ni o. Ìyẹn ni ìhùwàsí wa, ìyẹn ni bí a ṣe ń rìn gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ṣùgbọ́n ìkíní yìí ó ní í ṣe pẹ̀lú ipò. Ó túmọ̀ sí pé ipò ló la wà níwájú Ọlọ́run, ipò wo ni Ọlọ́run fi wá sí gẹ́gẹ́ bí ọmọ rẹ̀. Eléyìí ò ní í ṣe pẹ̀lú ìhùwàsí, ó ní í ṣe pẹ̀lú iṣẹ́ àṣeparí tí Jésù ti ṣe ni. Tá a bá sọ pé iṣẹ́ àṣeparí tí Jésù ṣe, nǹkan tá à ń sọ náà ni pé àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ikú àtàjíǹde Kristi, kí ni nǹkan tó já sí, kí ni nǹkan tí ó tó mú wá, kí ni ipa tí ikú àtàjíǹde Kristi, ipa wo ló ní nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run? Òun náà ni à ń pè ní iṣẹ́ àṣeparí. Nítorí náà, iṣẹ́ àṣeparí, àwọn elédè Gẹ̀ẹ́sì máa ń pè ní finish work. Iṣẹ́ àṣeparí tí Jésù ṣe yìí, ó ní í ṣe pẹ̀lú kí ni o, ikú àti àjíǹde Kristi. Òun ló ní, òun ní iṣẹ́ àṣeparí yìí ló ní í ṣe pẹ̀lú. A ó rí i pé bá a ṣe lè mọ̀ nípa ipò tí a wà níwájú Ọlọ́run tàbí ipò tí ojú tí Ọlọ́run fi ń wò wá, kí wọ́n ṣe bí ẹnì kọ̀ọ̀kan ní nǹkan tí mò ń sọ yìí o, gẹ́gẹ́ bí gbogbo wa, gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé òun ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà wọn, ipò wà tí Ọlọ́run ti fi gbogbo wa sí, nítorí pé nínú mọ̀lẹ́bí rẹ̀ la wà. Nínú mọ̀lẹ́bí rẹ̀ la wà. Nínú mọ̀lẹ́bí Ọlọ́run, Ọlọ́run ni bàbá, àwa sì ni ọmọ Ọlọ́run nípasẹ̀ Kristi tàbí nínú Kristi. Nítorí náà, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí a bá ń ka àwọn ẹ̀písítélì, nítorí pé àwọn ẹ̀písítélì yẹn, àwọn làwọn ìwé tí wọ́n kọ lẹ́yìn ìgbà tí Jésù Kristi tó ti kú tó sì ti jíǹde kúrò nínú òkú. Tá a bá ń ka àwọn ẹ̀písítélì, bá a ṣe lè mọ̀ nípa ìhà tí Ọlọ́run kọ sí wa, ipò tí Ọlọ́run fi wá sí nínú mọ̀lẹ́bí rẹ̀, ojú Ọlọ́run fi ń wò wá nípa ti ẹ̀mí. Ṣé ẹ mọ̀ pé ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run nínú ẹ̀mí ni? Bíbélì sọ fún wa nínú ìwé Jòhánù orí 4 ẹsẹ̀ 16, ó ní pé ẹ̀mí ni Ọlọ́run, àwọn tó ń sìn kò ṣàì lè má sìn ní ẹ̀mí àti ní òtítọ́. Nítorí náà, ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run nínú ẹ̀mí ni. Nítorí náà, nínú ẹ̀mí, ipò wo lọ́lọ́run fi wá sí? Tí a bá ń ka àwọn ẹ̀písítélì, a ó rí àwọn gbólóhùn tó jẹ́ wípé a máa ń pè ní àwọn gbólóhùn tó fi ìbáṣepọ̀ wa tàbí ipò tí a wà níwájú Ọlọ́run hàn.
Bá a sì lè mọ àwọn gbólóhùn yẹn, fún àpẹẹrẹ, wọ́n lè sọ pé nínú Kristi, wọ́n lè sọ pé nípasẹ̀ Kristi, wọ́n lè sọ pé nínú Kristi Jésù. Àwọn irú àwọn gbólóhùn báyẹn wọ́n pọ̀ jáǹtìrẹrẹ nínú àwọn ẹ̀písítélì. Ṣé mọ̀ pé májẹ̀mú tuntun, a rí àwọn ìhìnrere mẹ́rin àkọ́kọ́, ìhìnrere mẹ́rin àkọ́kọ́ ó wà ní májẹ̀mú. Ìyẹn ni pé ìhìnrere Mátíù, ìhìnrere Máàkù, ìhìnrere Lúùkù, ìhìnrere Jòhánù, òun là ń pè ní ìhìnrere mẹ́rin. Lẹ́yìn rẹ̀, a ní àwọn ẹ̀písítélì, àwọn ẹ̀písítélì. Lẹ́yìn rẹ̀, a ní ìwé ìfihàn. Lóòótọ́ àwọn kan tó máa ń a tún lè sọ pé ìwé ìṣe àwọn àpọ́stólì yẹn dá dúró, ìṣe àwọn àpọ́stélì, ìṣe àwọn àpọ́stélì. Nítorí náà, ṣe rí àwọn ẹ̀písítélì yìí, àwọn ni wọ́n ṣàlàyé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Ìdí ẹ̀ nìyẹn tẹ́ ẹ bá máa ń gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ tí mo máa ń ṣe, ẹ máa rí i pé àwọn abala tí mo máa ń tọ́ka sí jù, gbogbo Bíbélì máa ń tọ́ka sí o, ṣùgbọ́n abala tí mo máa ń tọ́ka sí jù ni àwọn ẹ̀písítélì. Nítorí pé tí ẹ bá fẹ́ ní òye ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, èèyàn ó lo àkókò nínú ẹ̀písítélì ju ibòmíràn lọ. Ìdí ẹ̀ máa ṣàlàyé ẹ̀, ó ní wípé lẹ́yìn, gẹ́gẹ́ bí mo ń sọ pé lẹ́yìn ìgbà tí Jésù Kristi tó kú tó jíǹde ni wọ́n kọ àwọn eléyìí. Lẹ́yìn ìgbà tó kú tó jíǹde ni àwọn ìṣẹ̀lẹ̀ tó wà nínú ilé ìṣẹ̀lẹ̀. Nítorí náà, àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ nígbà yẹn ni wọ́n kọ sínú àwọn eléyìí. Lóòótọ́ a lè rí àwọn ìwàásù náà ń bẹ, àdúrà àti gbogbo àti àwọn torí ńgbà mìíràn wà tó yẹ pé wọ́n kọ àwọn nǹkan yẹn sílẹ̀, ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ìtàn ló wà nínú ẹ̀. Ṣùgbọ́n àwọn ẹ̀písítélì ó ní ẹ̀kọ́ ìpìlẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tí àwọn ọmọlẹ́yìn Kristi tí wọ́n bá ti lọ wàásù káàkiri gbogbo ibi tí wọ́n bá lọ, gbogbo ìjọ, gbogbo ibi tí wọ́n bá lọ, tí wọ́n ti dájọ́ lẹ̀, tí àwọn ìjọ yẹn bá ti ń dàgbàsókè, tí wọ́n bá ti kúrò ńbẹ̀ gẹ́gẹ́ bí àpòsólì tí wọ́n ti lọ dáṣẹ́ míì sílẹ̀, nǹkan tó máa ṣe ni pé wọ́n máa kọ lẹ́tà sí àwọn ọmọlẹ́yìn wọn ńbẹ̀ láti fi ṣàlàyé síwájú nípa àwọn nǹkan tí wọ́n ń kọ́ wọn. Nítorí náà àwọn nǹkan tí wọ́n ń kọ́ wọn, àkọsílẹ̀, torí pé tó bá láyé ìgbà yẹn kò tíì sí fídíò tàbí gbogbo nǹkan tá à ń ṣe ní ìsìn. Nítorí náà bá a ṣe lè mọ ẹ̀kọ́ tí wọ́n ń kọ́, òun náà ní ká wo àwọn lẹ́tà tí wọ́n kọ sí wọn. Nítorí pé nínú àwọn lẹ́tà yẹn wọ́n máa ń ṣàlàyé àwọn ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ wọn. Nítorí ẹ̀ ló fi jẹ́ wípé téèyàn bá fẹ́ ní òye ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, nítorí pé nínú ẹ̀kọ́ àwọn àpòsílẹ̀ ní ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, ìpìlẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ló dúró lé lórí. Bí ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 20 bóyá sọ fún wa wípé à ń gbé wa ró lórí ìpìlẹ̀ àwọn àpòsílẹ̀ àti àwọn wòlíì. Nítorí náà àwọn ẹ̀písítélì ló ṣàlàyé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Ìwé ìfihàn ó jẹ́ ìran tí Ọlọ́run fún Jòhánù. Ṣe rí méjèèjì yìí fún mò ń ṣàlàyé báyìí torí àwa tá bá wo fojú akẹ́kọ̀ọ́ Bíbélì wo ara wa ní àlàyé yìí wà fún. Ṣe rí ìhìnrere mẹ́rin yìí tí wọ́n ń pè ní four gospel lédè Gẹ̀ẹ́sì àti ìwé ẹ̀sìn àwọn àpọ́sítélì yìí, tẹ́ bá pa méjì papọ̀, tẹ́ bá ro méjì papọ̀, wọ́n ń pè ní àwọn àkọsílẹ̀ ó ṣojú mi kòró, àkọsílẹ̀ ó ṣojú mi kòró. Kí nìdí ẹ̀? Ó ní wípé nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní eyewitness account, eyewitness account. Ìyẹn àkọsílẹ̀ ó ṣojú mi kòró. Ìyẹn ni pé àwọn nǹkan tó wà ńbẹ̀, àwọn nǹkan tó ṣojú àwọn èèyàn tí wọ́n kọ sílẹ̀ ni. Lóòótọ́ lóòótọ́ Lúùkù ó yàtọ̀ torí pé kò ṣojú Lúùkù. Nǹkan tó ṣẹlẹ̀ ò ní wípé àwọn tó ṣojú ẹ̀ lọ sọ fún Lúùkù. Nítorí náà a tún máa ń ka ti Lúùkù náà mọ́ àkọsílẹ̀ ó ṣojú mi kòró. Ṣùgbọ́n ẹ̀yin gbọ́ àwọn àlàyé fọ́jọ́ mi nìyẹn. Nǹkan tó gbé mi dé gbà àlàyé ò ní àwọn ẹ̀písítélì. Nínú àwọn ẹ̀písítélì yìí, ṣé àgbẹ̀ mo sọ pé ibẹ̀ la máa ti rí àwọn ìpìlẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, àwọn òpómúléró ẹ̀kọ́ tó ṣe pàtàkì jù nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, inú àwọn ẹ̀písítélì láti rí. Nínú àwọn ẹ̀písítélì yìí, ara nǹkan tọ́lọ́run fẹ́ ká mọ̀ jù nínú àwọn ẹ̀písítélì yìí, ó ní ipò tí ó fi wá sí látàrí ikú àtàjíǹde Kristi. Ìyẹn ni pé nǹkan tó já sí, nǹkan tó tọ́ sí nínú ayé wa àti èròǹgbà Ọlọ́run nínú ikú àtàjíǹde Kristi. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé Gbogbo àwọn ẹ̀písítélì yẹn, kò sí kankan tẹ́ lè kà ń bẹ̀ tó jẹ́ pé wọn ò ní sọ̀rọ̀ nípa àjíǹde Kristi, nítorí pé ó ṣe pàtàkì fún ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Màá sì sọ nǹkan fún wa nípa nǹkan tó já sí gan nínú ayé wa ní gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì tó jẹ́ wípé lójoojúmọ́ là ń ṣakitiyan láti jẹ́ kí ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run kó gbé pẹ́ẹ́lí sí i, àti láti jẹ́ pé a rìn ní ọ̀nà tó wu Ọlọ́run. Màá sọ nǹkan tó já sí nínú ayé wa, ṣùgbọ́n kí n tó sọ yẹn, mo sọ pé àwọn gbólóhùn kan wà tó jẹ́ wípé tá a bá rá àwọn gbólóhùn yẹn kíákíá, ẹ jẹ́ ká wo nǹkan tí wọ́n kọ síbẹ̀, yóò sọ fún wa nípa ipò tí Ọlọ́run fi wá sí nípa ti ẹ̀mí. A lè sọ pé nínú Kristi, nínú Kristi, nínú Kristi, nípasẹ̀ Kristi, nípasẹ̀ Kristi, nínú rẹ̀. Ẹ sọ pé abala gbólóhùn ni wọ́n ń ṣe gbólóhùn tó pé, ṣùgbọ́n abala gbólóhùn ni wọ́n tó ń pè ní phrase ní èdè Gẹ̀ẹ́sì. Nípa Kristi, nínú rẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irú àwọn gbólóhùn báyẹn wọ́n wọ́pọ̀ nínú àwọn ẹ̀písítélì. Nǹkan tí wọ́n ṣe ni táwọn gbólóhùn yìí ṣe fún wa ò ní pé wọ́n jẹ́ ká mọ ẹni tí a jẹ́ nínú Kristi. Wọ́n jẹ́ ká mọ ojú tí Ọlọ́run fi ń wò wá. Ṣé ẹ mọ̀ pé ẹni tí ò bá mọ ara rẹ̀, tí ò mọ̀ nípa ara ẹ̀, nínú èdè Yorùbá gan máa ń fi ń pòwe, a máa ń fi ń bú wọn. Á ní pé ẹni táwọn wò ní àwòsànkún tó ń wora ẹ̀ láwò rẹ́rìn. Ìyẹn ni pé ẹni yẹn ò mọ ojú tó tọ́ tó yẹ kó mọ̀ fi wo ara wọn. Ẹ sì mọ̀ pé ojú téèyàn bá fi ń wo ara ẹ̀ yóò yọ nínú ìhùwàsí ènìyàn. Bá a bá ṣe gbé ara wa yóò yọ nínú ìhùwàsí wa. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ojú tí a fi ń wo ara wa tá a rò pé ó yẹ ká bá fi wo ara wa, ó nípa lórí ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run. Nítorí náà tí n bá fún yín lápẹẹrẹ irú eléyìí nísìn, ó ní ìwé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17 tí gbogbo wa mọ̀ dáadáa wípé tí ẹnikẹ́ni bá wà nínú Kristi, nínú Kristi, ó di ẹ̀dá tuntun. Nítorí náà ipò wo lọ́lọ́run fi wá sí? Ipò ẹ̀dá tuntun. Ojú ẹ̀dá tuntun lọ́lọ́run fi wá sí. Tá a bá fojú ẹ̀dá tuntun wo ara wa, kí ni nǹkan tá a máa rò? A máa wo ara wa gẹ́gẹ́ bí ẹni tí a ti rà padà. A máa wo ara wa gẹ́gẹ́ bí ẹni tó ní ẹ̀ṣẹ̀. A máa wo ara gẹ́gẹ́ bí àwọn ibi tí kùdìẹ̀kudiẹ wá kù sí, ibi tí àìṣedéédéé wá kù sí. Ṣùgbọ́n kò ń sojú tọ́lọ́run fẹ́ fi jẹ́ ká máa wo ara wa nìyẹn. Ojú tọ́lọ́run fi ń wà ní pé àní ẹ̀bi. Ó ní pé ẹ̀bi kò sí nísinsìnyí fún àwọn tó wà nínú Kristi. Àwọn tí wọ́n tiẹ̀ ṣe, tí wọ́n ka àwọn irú àwọn gbólóhùn báyìí, tí wọ́n kà lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n sọ fún wa wípé ó ju 100 gbólóhùn lọ nínú àwọn ẹ̀písítélì tó jẹ́ wípé ó ní irú àwọn abala gbólóhùn báyìí. Ìyẹn ni pé irú àwọn ẹsẹ̀ bẹ́ẹ̀ ó fi hàn wá nípa ojú tọ́lọ́run fi ń wò wá, ìhà tí Ọlọ́run kọ sí wa. Báwo ni ìyẹn ṣe nípa lórí ìgbésí ayé wa lójoojúmọ́? Ó ní wípé ìgbà mìíràn, fún àpẹẹrẹ nísìnyí, tá a bá fẹ́ gbàdúrà, ṣe mọ̀ pé a nílò láti wá síwájú Ọlọ́run pẹ̀lú ìgboyà. Ṣùgbọ́n ìgboyà wa kò gbọdọ̀ dúró lórí iṣẹ́ ọwọ́ wa. Lóòótọ́ lóòótọ́ iṣẹ́ ọwọ́ wa lè dáa o. Lóòótọ́ lóòótọ́ a lè jẹ́ ẹni tó yẹ pé ó ń rìn ní ọ̀nà mímọ́, ọ̀nà Ọlọ́run dáadáa, ṣùgbọ́n òdodo wa ò gbọdọ̀ dúró lórí ẹ̀. Nǹkan tí Jésù Kristi jẹ́ ká mọ̀ nìyẹn. Nígbà tí Jésù Kristi sọ nípa àwọn méjì tí wọ́n wá sínú tẹ́ḿpìlì láti wá gbàdúrà, èèyàn kan wà tó jẹ́ wípé ó sọ wípé, èmi Ọlọ́run, bó ṣe ń wò mí o, mo dúpẹ́ nítorí pé mi ò dàbí ẹni báyìí báyìí, nítorí pé èmi ń tèmi bó ṣe ń wò mí, mo máa ń gbàdúrà, mo máa ń gbààwẹ̀. Ó sọ gbogbo àwọn iṣẹ́ ìsìn rẹ̀. Ṣùgbọ́n ẹnì kejì ó ní pé, ó ní Olúwa, bójú wò mí, èmi ẹlẹ́ṣẹ̀. Yẹn ni pé ó mọ ipò tó ń wà, torí pé ipò ẹlẹ́ṣẹ̀ ló wà. Nítorí náà nǹkan tí mò ń sọ nípa nǹkan tí mò ń sọ láti inú ìyẹn ò ní wípé ìgboyà wa níwájú Ọlọ́run kò gbọ́dọ̀ dúró lórí òdodo ara wa, ó gbọ́dọ̀ dúró lórí òdodo Kristi. Díẹ̀ nìyẹn tó fi yẹ ká mọ̀ nípa òdodo Kristi, tó fi yẹ ká mọ̀ bí Kristi bó ṣe dá wa láre àti bó ṣe jẹ́ ká jẹ́ ẹni mímọ́ níwájú Ọlọ́run. A ó rí i pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí àwọn ọmọlẹ́yìn Kristi tí wọ́n bá ń kọ̀wé sí àwọn ọmọlẹ́yìn tàwọn náà, pàápàá jùlọ nínú àwọn ẹ̀písẹ́lì gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa, nǹkan tí wọ́n máa ń sọ ni pé wọ́n máa ń pè wọ́n ní ènìyàn mímọ́, wọ́n máa ń pè wọ́n ní ẹni mímọ́. A ó sì rí i pé kò ń ṣe pé àwọn tó ń pè lẹ́ni mímọ́ yẹn náà pé wọn kò sí ibì kankan tó mẹ́hẹ nínú ayé wọn tàbí kò sí kùdìẹ̀kudiẹ kankan rárá nínú ayé wọn, wọ́n jẹ́ pípé pátápátá ní gbogbo ọ̀nà wọn. Wọ́n á pè wọ́n ní ẹni mímọ́, wọ́n á pè wọ́n ní èèyàn mímọ́. Ìdí ẹ̀ ni wípé wọ́n ń pè wọ́n gẹ́gẹ́ bí ipò tọ́lọ́run ti fi wọ́n sí ni.
Gẹ́gẹ́ bí ipò tọ́lọ́run ti fi wọ́n sí ni. Nítorí náà ìyàtọ̀ wà nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run. Ìyàtọ̀ wà nípa ipò tọ́lọ́run fi wá sí látàrí ikú àtàjíǹde Kristi àti ìgbésí ayé tá à ń gbé. Ìyàtọ̀ wà ńbẹ̀. Nítorí pé nínú mọ̀lẹ́bí fáwa náà bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn nínú mọ̀lẹ́bí. Ṣé ẹ mọ̀ pé a lè bí ọmọ tó jẹ́ wípé kò rìn ní ọ̀nà tá a fẹ́, kò wúrú àwọn ìwà tá a fẹ́, ṣùgbọ́n a ní sọ pé kò ń sọ ọmọ wa, ọmọ wa sì ni, ṣùgbọ́n ìbáṣepọ̀ wa pẹ̀lú ọmọ yẹn lè má dán mọ́rán. Nítorí ṣùgbọ́n ọmọ wa sì ni. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí níwájú Ọlọ́run. Wí ẹni tá bá ti bí nípa ti Ọlọ́run, a ti bí nípa ti Ọlọ́run. Ìyẹn ni wípé ẹni tó bá ti fa ayé ẹ̀ fún Jésù, tó ti gba Jésù Olúwa àti Olùgbàlà. Ìdí ẹ̀ nìyẹn tí Jésù sọ fún wa, tí Bíbélì sọ fún wa. Ó ní wípé ká má darapọ̀ mọ́ ayé yìí. Ó ní ṣùgbọ́n ká máa paradà nínú ìrònú inú wa. Ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 2 ló sọ bẹ́ẹ̀. Ó ní pé ká máa paradà nínú ìrònú inú wa. Ìyẹn ni wípé ó mọ̀ wípé kò ń sọjọ́ kan péré náà lájẹ́ pípé tán. Ó ní ṣùgbọ́n ká máa paradà, ìyẹn ni pé ká máa tẹ̀síwájú. Nítorí náà kò ń ṣe wípé Ọlọ́run kò, Ọlọ́run wò pé ọjọ́ tá a bá ti bí wa náà báyìí, tá a bá ti di àtúnbí, ọjọ́ yẹn náà láti jẹ́ wípé tán. Rárá, nǹkan tọ́lọ́run ń fẹ́ òun ni pé ká máa dàgbàsókè nínú Kristi, ká máa dàgbà, ká má máa rẹ̀yìn, ká máa dàgbàsókè nínú Kristi. Torí pé bá bá ti ń dàgbàsókè nínú Kristi, ó ní àwọn nǹkan tó jẹ́ wípé Ọlọ́run ti fi sínú wa nínú àtúnbí ni ó bẹ̀rẹ̀ sí farahàn fáwọn èèyàn. Àwọn tí ò tiẹ̀ mọ̀ pé Kristẹni ni wá tẹ́lẹ̀, a ó rí i pé nítorí pé àwọn ọ̀rọ̀ Ọlọ́run ti ń nípa lórí ayé wa, á bẹ̀rẹ̀ sí farahàn sí wọn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà nítorí pé ìgbà táwa náà bí ọmọ, a ó rí i pé ọmọ yẹn, ọmọ tá a bí sílẹ̀, ọmọ yẹn lè ní ẹ̀bùn àti kọrin, ó lè lẹ́bùn àti sáré àti gbogbo ẹ̀, ṣùgbọ́n kò ní, a ní rí gbogbo nǹkan yẹn lọ́jọ́ yẹn nítorí pé a ṣẹ̀ṣẹ̀ bí ni, kò tí ì dàgbà. Ó nílò ìdàgbàsókè kí àwọn ẹ̀bùn tá a bímọ yẹn ó tó bẹ̀rẹ̀ sí farahàn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni onígbàgbọ́. Oríṣiríṣi àwọn nǹkan ni Ọlọ́run ti fi sínú wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n tó jẹ́ wípé a nílò láti dàgbàsókè nínú oore ọ̀fẹ́ Kristi káwọn nǹkan yẹn tó farahàn. Bíbélì sọ fún wa, ó ní pé ẹ máa dàgbàsókè nínú oore ọ̀fẹ́ Kristi. Ìyẹn ni pé òye nípa oore ọ̀fẹ́ Kristi, nípa iṣẹ́ àṣeparí tí Jésù Kristi ti ṣe, nípa ipò tí Ọlọ́run fi wá sí, nípa ojú tí Ọlọ́run fi ń wò wá, nípa ìfẹ́ Ọlọ́run fún ayé wa láti inú ọ̀rọ̀ rẹ̀, òye nǹkan yẹn ni ó jẹ́ ká máa dàgbàsókè sí lójoojúmọ́. Jésù á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, ó tẹ̀síwájú.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.